Ṣoògùn fún wọn, òun nìyẹn o.
Ẹ ti ráyè yín lóde.
Ṣe fún wọn. Tó bá yá, wọn máa padà lògùn. Ẹ̀wọ̀n nǹkan tó ṣe fún bàbá ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa yẹn. Báwo ló ṣe mọ̀ pé ọba yẹn ò gbúdọ̀ fẹsẹ̀ kanlẹ̀? Báwo ló ṣe mọ̀ pé kò gbúdọ̀, tó bá fẹsẹ̀ kanlẹ̀, ó máa lọ? Ṣé ẹ ti rí? Ẹ̀yin lẹ́ ń ṣoògùn fún adìyẹ ẹ̀, fún aáyán, ẹ̀ tún ṣoògùn fún adìyẹ pé kò lọ pàdé lọ́nà. Ẹ̀yin náà, ọmọ yẹn á jẹ́ ń bẹ̀, ojú tí náà á tó.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà wá, ṣé bá ṣe máa bá lọ leléyìí nígbà tó ọmọ Yorùbá tá bá ti ń ṣoògùn fún Fúlàní? Ẹ jọ sí oògùn tẹ́ ń ṣe fún wọn kí wọ́n fi máa dáàbò bora wọn. So tó bá dójú ẹ̀ tán, máa wá kojú, wọ́n máa kojú ìjà, máa kojú ìjà ẹ̀kọ́. Ẹ̀yin tẹ́ ṣoògùn fún wọn, wọ́n ti mọ ìdí agbára yín, wọ́n ti mọ ibi tágbára ti wá, wọ́n ti mọ nǹkan tán ń pè láyẹ̀ta. Ẹjọ́ ta ló ń ṣe fún wọn nílẹ̀ Yorùbá? Alágbọ̀dẹ lẹni tó ń ṣoògùn fún àwọn Fúlàní nílẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí. Àwọn Fúlàní, wọ́n dẹ̀ ti ṣe kíni, wọ́n ti ya wọ ìlú Ìbàdàn, wọ́n lọ kidnap. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ wá gbọ́ bọ́n ṣe ya wọ ìlú Ìbàdàn, bọ́n ṣe pa àwọn èèyàn lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí pẹ̀lú lórí ọ̀rọ̀ Sowore àti Ṣìfọ́lẹ̀ Sunday Igboho. Gbogbo ẹ̀ ló wà nínú fídíò yìí, ẹ máa gbọ́ gbogbo ẹ̀.
Àwọn bá sọ̀rọ̀ akọni, ó ń sọ̀rọ̀ akọni. Chief Sunday Igboho jáde. Tó bá jẹ́ lómi, àmà pretend, ó lè pretend akọ̀hún ṣe bí pé òun support APC àbí nǹkan. Ó jáde, "This is me." Ìgbà tó dẹ̀ tún jáde fún Yorùbá, ṣé bóun náà tún wá gbé ọ̀rọ̀ security lé lọ́wọ́ ń sìn ní ilẹ̀ Yorùbá?
Àbí?
The same thing ni. Ok o, àwọn èèyàn ẹ tó fẹ́ torí ẹ̀ pa wá o, ó dáa, gbà lọ́ máa ṣọ́ wọn o. Kí ló tún kù? Yorùbá nation nìyẹn náà á ń bá bọ̀ díẹ̀ díẹ̀. Yorùbá máa ń fọgbọ́n ṣe nǹkan ni. Ẹ mọ condition tó fún ẹni ẹlẹ́nìkan tó ní pé kó release ẹ̀, ṣé kí nǹkan ẹ̀ bàjẹ́ tán? Ẹ jẹ́ sọ fún yín, tó bá dé ẹ ẹ báwo ni gbogbo Yorùbá ṣe máa ní kẹ́nìkan nìkan bọ́ síwájú? Àwa gan ní lọ́wọ́.
Àbí?
Àwa Yorùbá ní lọ́wọ́. Ẹ fẹ́ pa ẹni ẹlẹ́ni ni, ẹ ẹ̀dẹ̀ dìde. Kò sẹ́ni tó jà tó dìde. Ọ̀rọ̀ Sowore náà ló sọ̀sọ̀kùsọ̀ yìí. Ìgbà tó wà ní tí ok, kágbà pé ó ṣe politics alámàlà, ìgbà tó wà nínú ẹ̀wọ̀n tó ń jà fún Yorùbá ńkọ́? Kí ló dé tí ò bọ́ síta bí ó ṣe lọ bọ́ síta fáwọn Ìgbò yìí? Ó wá ń pẹ́ ẹni ẹlẹ́ni lórúkọ ń sìn.
Màámi, wọn ẹ bá wa tag Sowore, ó lè má mọ̀ pé wọ́n ti lọ kó àwọn èèyàn nìbàdàn nísìn. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí sí, àwọn bandits ti wọ Ìbàdàn. Lẹ́ ń wò lórí péjì mi yẹn. Àwọn bandits ti wọ Ìbàdàn lálẹ́ yìí nísìn, wọ́n ti kó àwọn èèyàn lọ. Fídíò yẹn lẹ́ ń wò lórí YouTube mi yẹn, Yorùbá Wuyì. Wọ́n ti lọ kó àwọn èèyàn báyìí nìbàdàn. Ẹ bá wa tag Sowore o.
Sowore ṣẹ́rí, ẹ jẹ́ sọ fún yín, ará ìlú ẹ̀gàn, àwọn ìgbà kan wà tí mo rí tó máa ń ṣẹ̀nu ṣọ̀kọ̀ṣọ̀kọ̀, yàtọ̀ sílẹ̀ tó sọ recently, tó máa sọ̀rọ̀ Tinubu, tó máa ṣe lé. Tí n bá send ẹ̀ sọ̀wọ́n èèyàn ẹ̀ tó ń wá láti ibì kan náà gan, wọ́n ní, "Don't mind him, he is a useless boy." Nǹkan tó máa ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, inú wọn dùn wọn láì bó ṣe ń ṣe yẹn. They are not happy with him. Àfi tó ń bá kàn fẹ́ sọ̀rọ̀ ni. So kó bọ́ síta nísìn, kó lọ síbàdàn o, nítorí pé wọ́n ìbọ̀ wá gbé òun gan bó ṣe wà yẹn.
Ah, ẹ má kàn gbé Sowore, àníkẹ́ tó máa pa wá lẹ́rìn lórí íńtánẹ́ẹ̀tì o.
ilẹ̀ Yorùbá Pé kó má bàjẹ́, ó ń bú wọn, ó busy ń bú wọn torí nǹkan tó sì ń jẹ lọ́wọ́ wọn. Ìgbò ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde o. Àwọn yẹn mú tiẹ̀ jẹ́rìí wọn. Àwọn yẹn ò fi èèyàn wọn ṣeré. Wọ́n ti bẹ̀ sí ní, wọ́n ti ń fi kágun lójú ipe irọ́ ló ń pa. Àfẹ́ àfẹ́ láàrin wa, ò kì í ṣara wa, ò kì í ṣara wa. So gbogbo eléyìí tó kàn sọ yẹn, kékeré ni, àbọ̀ abá ni, à ń bọ̀, à ń bọ̀. So Chief Sunday Igboho, security tó ń gbélé lọ́wọ́ yẹn, anybody ò gbọdọ̀ dá láàmú anybody. Bàbá Tinubu ṣe kinní yẹn torí pé kò fẹ́ kó wá máa di pé kinní yẹn máa affect òun náà. Ó yá, ṣe tèmi, ó fẹ́ lẹ̀ Yorùbá àbí, but wàá ṣe tèmi náà. Ṣe tèmi o.
Ẹ ṣeun.
Ó ṣe òun náà, ọmọ Yorùbá ni. That's it. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe mà.
Ẹ ṣe mà.
Ẹ jọ, ẹ máa bá wa power tap. Wọn fẹ́ suspend wa fún 10 minutes lórí YouTube, lórí TikTok. Wọ́n ní your kíní kan will be suspended for the next 10 minutes. Ẹ máa bá wa kọ comment ẹ bá ti ń wo show. Ẹ máa bá wa bí i mo tẹ́ máa bá wa ẹ máa kọ comment, ẹ máa bá wa share fídíò ni. I don't know bóyá wọ́n report wa ni, I don't know. Please, tani ò tí sọ̀rọ̀ lórí page mi kí n tètè drop onítọ̀hún. 10 minutes báwo? Kí la ṣe? Amos, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa power tap. Tó má yẹ ti ọ̀tá, ẹ káàbọ̀. Tó má yẹ ti suspend wa, ẹ sọ pé ó di next 10 minutes kẹ́ tó rí wa ni àwọn ẹ̀ ti lè parí show ńgbà náà.
Mo kí gbogbo ilé o, Yorùbá Wuyì.
God's power, ẹ mute now. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, kò fẹ́ drop máa yẹn ni.
Mo ti lọ sórí platform oríṣiríṣi, mo ti sọ̀rọ̀. Àwọn èèyàn ń complain, wọ́n ṣà ń sọ tọ àwọn ọmọ Yorùbá ẹ̀ kíní kan kíní kan Sunday Igboho. Mo wá sọ fáwọn èèyàn pé Àwọn ẹni tó ń complain pé Sunday Igboho ṣe APC, kò sọ̀rọ̀ má sọ̀rọ̀. Ìgbà tí wọ́n mú Sunday Igboho tí bàbá wà lẹ́yìn òdi for years, ọmọ mélòó ló, ọmọ Yorùbá mélòó ló jáde tó protest? Ẹ dẹ̀ fẹ́ kán wà ń bẹ̀, ẹ fẹ́ kán wà ń bẹ̀, ẹni tó níyàwó tó lọ́mọ ẹ. Mo ní gbogbo nǹkan Sunday Igboho, gbogbo nǹkan chief ń bàjẹ́ lójú chief. Ọmọ Yorùbá mélòó ló jáde tó protest? Ìgbà ọ̀rọ̀ Mohbad, ẹ wo báwọn ọmọ Yorùbá ṣe tú jáde tó wá ń protest lórí ọ̀rọ̀ Mohbad.
À ń gbọ́ yín sir. Mi like kíyàn wọlé kó má mute mi like ẹ̀. I don't know. À ń gbọ́ yín sir.
So mi ò understand àwọn èèyàn wa jàre, wọ́n ṣáà ń complain, wọ́n ń sọ̀rọ̀. Bó tẹ̀ jẹ́ pé anyway, mi ì fẹ́ sọ
Ẹ ṣeun sir. Ọláyínká, bá wa gbóhùn sókè. Aláwọn èèyàn lórí call mi yìí. Mr Kenny, ṣe ti sọ̀rọ̀? Mr Kenny, ṣe ti sọ̀rọ̀? Ok.
Yorùbá wuyì, ẹ kalẹ́ o.
Ẹ kú dédé àsìkò. Mi fẹ́ bínú lálẹ́, àwọn èèyàn ti ń jẹ́ kí n máa bínú. Mi ì lè fẹ́ bínú lálẹ́. Instead ẹ̀ máa yà pa show yìí ni. Tẹ́ bá ti wọlé, máa bá wa mute. A lè máa sọ gbélé ní every time. Tẹ́ bá ti wọlé, máa bá nǹkan tó máa ń dùn mí jù ni pé kéèyàn wọ orí show mi kó máa mute. Ó máa ń bí mi nínú.
Ṣẹ̀rí, nǹkan tèmi lè rí sí ọ̀rọ̀ yẹn ni wípé Yorùbá ni wá, ọmọ Yorùbá ni gbogbo wa. Ẹni tó wà ní ìjọba náà, Yorùbá ni. Ọgbọ́n náà fi ń ṣe. Yorùbá ò kàn déédéé ṣe nǹkan gbàùgbàù. Tí olóyè Sunday Igboho, mo rí i pé Yorùbá ti bẹ̀rẹ̀ iṣẹ́ underground. Àwọn Yorùbá ò ní show identity ibi tí wọ́n lọ because wọ́n ti rí green light ibi táwọn people yìí, gbogbo nǹkan tí wọ́n ṣe nínú ìjọba tí ó wà ní ìta ń sìn. And then kudos to Sunday Igboho. Ó gbogbo àti ó ní challenges, kò sẹ́ni tó rí tiẹ̀ rò, kò sẹ́ni tó kò sí wọn ọ̀pá títì rẹ̀ tó yẹ fún ọ̀sẹ̀ kan orí Sunday Igboho. So òun náà láti fi ọpọlọ sí i. Nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni wípé everything ó sì máa wà okay, because bí nǹkan ṣe ń lọ, ìta bá tiẹ̀ máa pín, àlè pín lọ́jọ́ kan. Àfẹ́jà àfẹ́jà, strategies náà fi ń jà, kì í ṣe pé àkọ́dédé máa káwọn ọmọ síta, máa ní kán lọ pa ọmọ ọlọ́mọ dànù. Nǹkan tí mo nígbàgbọ́ pé olóyè Sunday Igboho, bó ṣe wà níbẹ̀, ọ̀tá wà o, ọ̀rẹ́ wà o, ṣùgbọ́n Ọlọ́run á gbé borí gbogbo.
Ẹ̀yin tí APC, ẹ̀yin tí APC àbí?
So nǹkan tèmi rí bẹ́ẹ̀
Mo tá à ń bí yín, ẹ̀yin tí APC, ẹ dé o, ẹ dé o. Ẹ̀yin APC, ẹ máa fún wa ní hope lórí irọ́. Hope tẹ́ ẹ fún wa lórí irọ́ ni.
Ìyá kò ṣe.
Hope tí APC ń fún wa, ẹ bá mi kọ lórí irọ́, lórí irọ́ ni hope tẹ́ ẹ ń fún wa. APC olórí irọ́ ni. Ó máa da ẹ kó sì ní sùúrù. Ṣé bàbá wa, inú Ọlọ́run tí Ọlọ́run ló mú yín wá, mo fẹ́ káwọn APC ẹgbẹ́ yín tó kù wọlé wá. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dà? Please, if you have question for this APC, ẹ tó bá ní question fún this APC man, ẹ bá mi kọ sí comment section. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dà?
Tí a bá pín, Nàìjíríà ò lè dá. Ìdí ni wípé tí Tinubu bá kúrò níbẹ̀ lẹ́nu, ta lẹ́ni tó fẹ́ wà níbẹ̀? Who is the next person tó máa darí wa? Because Tinubu ti hurt wọn nílẹ̀ Haúsá, ó ti show wọn ní ṣége, ó mọ gbogbo, ó ti get gbogbo games tí wọ́n play and get iye everywhere ti dàrú báyìí sìn, wọn ò sí lẹ́yìn ẹ̀ mọ́. Àwọn dẹ̀ wá gbogbo all miss tí òfin ní ṣe second time. Tó wá dẹ̀ ṣe second time, nǹkan máa change. Tí nǹkan bá change, gbogbo nǹkan tí a ti tún ṣe, táwọn people bá wọlé padà, tó bá da gbogbo ẹ̀rú, a ṣẹ̀ṣẹ̀ pa padà sí square one. Ó kú better kí Tinubu tó kúrò ńbẹ̀. Tó bá máa jẹ́ pé a máa pín ni, bó dẹ̀ jẹ́ pé wọ́n máa padà lọ sí grassroots láti lọ tuntun ní anyone tó máa fẹ́ ṣe ń bẹ̀ bọ́. Mo mọ̀ pé kí Tinubu kó tó kúrò nínú ìjọba tó wà ńlẹ̀ ń sìn, pẹ̀lú gbogbo ọwọ́ tó ń ṣe, 'cause that man will not talk, even though kẹ́ gbúdọ̀ la nǹkan tó bá máa ṣe, ó wà nínú ẹ̀. Nǹkan tí mo rí tó wà ńlẹ̀ nìyẹn, but mo mọ̀ pé everything ó máa wà okay.
So ṣe ká wá ní sùn kọ́dún mẹ́ ànádà ọdún 4 Tinubu pé, àbí?
Kò sí nǹkan tá a lè ṣe sí o, torí ta lẹni tó tún fẹ́ wà ńbẹ̀? Ta ló nítọ̀hún? Sowore ò tó bẹ́ẹ̀, mí ò gbé, kò ní strategies yẹn lọ́wọ́.
Sowore tí ò lè fèsì Sunday Igboho ló máa fèsì Tinubu. Àṣọ Sowore tó fẹ́ràn Tinubu.
Ẹ̀mí ò gbé.
Wọ́n ti fún mi lórúkọ, wọ́n ní INEC chairman. Àwọn ọmọ Sowore ti fẹ́ẹ̀ fún mi pa lórí Facebook. Ọmọ Sowore, mo ń bọ̀ wá báyìí. Bàbá wa, ṣé to be sincere?
Kò tí kàn Sowore báyìí. Yeah.
Ah, ṣé to be sincere, ṣé Tinubu ò lè sacrifice the next 4 years fún ilẹ̀ Yorùbá ni?
Ẹ ṣe mọ̀ pé game yẹn, a lè sọ síta. Ikùn làgbà. Tó bá lọ ṣú ẹ̀ síta, àwọn people yìí, àwọn tó jẹ́ northerners yìí náà, wọ́n máa mọ ibi tó ń kò game yẹn ò yé wọn, wọn ò mọ ibi tó ń gbá game lọ. Ẹ jẹ́ kí second time yẹn wọlé, ẹ wá rí bí nǹkan ṣe máa settle. Àwọn ogun tó ń pariwo, tó ń bọ́ǹbù, tó ń máa, everything máa calm down, because àwọn máa expect pé ìjọba yẹn máa padà sí wọn lọ́wọ́. Èmi ò dẹ̀ gbà kí ìjọba yẹn padà sí wọn lọ́wọ́. Kò sẹ́ni tó fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀, because wọ́n máa tún da gbogbo ẹ̀rú ni.
So next 4 years, Tinubu ṣe wọn ní pa anybody tán, tó láwọn wèrè yóò gbọ́ nǹkan kan o.
Wọn lè ẹ wò ṣe rí, torí pé ìjọba wọn fẹ́ negotiate pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Wọ́n fẹ́ fi negotiate pẹ̀lú ẹ̀ pé táwọn bá make it hard, ó máa fún wọn ní nǹkan tí àwọn bá fẹ́. But n tó bá ti mú Tinubu tó wọlé for the second time, ẹ lọ gbàgbé, everything ó máa stable. Gbogbo ìhàlẹ̀ àlẹ̀ tí gbogbo wọn pariwo pariwo, everybody máa tọ́ ọmọ ẹ̀ bá ṣọ, because another strategist máa wọlé wá.
Àwọn èèyàn ń kọ lórí irọ́, wọ́n ní lórí irọ́ ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pé Tinubu ò lè ṣe anything. Èmi kọ́ ni mo sọ. Àwọn kan ní dey play, wọ́n ní dey play.
Ẹ jẹ́ ẹni pé kọ́kọ́ sílẹ̀, kọ́ time tá à ń sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ pé tó bá fi lè wọlé second time, everything máa change. Gbogbo nǹkan tán ẹ, ok, nígbà tó fẹ́ wọlé the other time, why tó fi ń sọ, tó fi lọ gbówó pamọ́? Why tó fi lọ ṣe gbogbo rubbish thing tó ń ṣe? Why tó fi da gbogbo ẹ̀? Because they want to spoil his government. Ẹni tó bá ní future, kò ń ṣe nǹkan tí wọ́n fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí lè wọ́n máa wò. Èèyàn á wò nǹkan game tó ń lọ, because kò ń ṣe gbogbo nǹkan kọ́ lè máa sọ. Gọ́ọ̀mẹ̀ ló máa jáde síta pé nǹkan báyìí ni máa ṣe fún yín. Tó bá sọ pé nǹkan máa ṣe nǹkan, wọ́n á make sure pé kò ní rí ṣe, ó máa dàbò onírọ́. But ẹ jẹ́ kí game yẹn, jẹ́ kí nǹkan máa lọ báyìí, everything máa wà okay. But tó bá kúrò ńbẹ̀ ni mi ò lè sọ nǹkan tó máa padà ṣẹlẹ̀.
Ibi tó gùn wà gangan nìyẹn. Everything máa wà okay tó bá wà mẹ́. Tó bá wá kú òun bẹ́ẹ̀ nǹkan, ṣé wọn nílùú apá? Because ẹ̀yin náà sọ ní sẹ́ni ẹni Tinubu ó ti sọ àwọn northerner ní ṣége. Tinubu ti sọ àwọn northerner ní ṣége. Okay, now ṣé àwọn northerner, ṣé wọn ní revenge? Ẹ pé wọn kì í dárí jiyàn. Ṣé ìyà ò ní jẹ Yorùbá kú?
Òun náà mú pé tó bá kúrò níbẹ̀, ah, nǹkan máa ó máa le gan o, because wọ́n máa fẹ́ gbá revenge.
So kí ni ká wá ṣe?
Níbẹ̀ náà.
Ká ti dìbò.
A máa pín ní, a máa pín ní.
Ìgbà tó bá wá kúrò níbẹ̀ la máa wá pín. Ẹ gbà mí.
Ẹ máa gbọ́, kó tó kúrò níbẹ̀ ní 4 years yẹn, nǹkan ti máa change. Pípín gan bẹ́ẹ̀, everything, nǹkan ti máa lọ gan, ó ti máa ṣẹlẹ̀. Máa rí handwriting yẹn lẹ̀, because kò sẹ́ńtọ́ talent tó fẹ́ gbé fún. Ṣé Àtìkù ló fẹ́ bọ́ síbẹ̀ ni? Ta ló nítọ̀hún tó tún kù? Bọ́mú kan tí mo pé bàbá yẹn ní game kan tó yẹ pé ẹni tí ẹ̀ ti expect rárá, ó lè jẹ́ ọmọ kékeré ọ̀dọ́, ó lè jẹ́ Yíbò, ó lè má gba Haúsá sí, ó lè má fún àwọn Haúsá yẹn sí, kó jẹ́ pé Middle Belt, àwọn area tẹ́ pé èèyàn expect rárá ló máa gbé sí. Ó dẹ̀ máa make sure pé wọ́n control system, tó bá jẹ́ pé ìjọba ẹ̀ pé Nàìjíríà ò pín o. But tó yẹ pé Nàìjíríà bá máa.
Bàbá wa, ọ̀rọ̀ yìí ti di méjì lórí irọ́. Ọ̀rọ̀ yìí ti di méjì. Ẹni kó tó lọ ọdún 4, next ọdún 4 tán, ẹ là máa pín. Ẹ tó máa gbẹ́ nìkan síbẹ̀ tó máa lè ṣe. Ìyà rèé, ìyà o.
Tó ṣẹlẹ̀.
Ìyà rèé, ẹ wá wo ìyà o. Yorùbá, Fúlàní wọn á fi ṣégeṣége ìyà jẹ wá o. A máa jẹ̀yà màálùú tó gbẹ̀yìn sí Fúlàní ò ní jẹ̀yà tó Yorùbá o. Wọ́n á ṣe sandoro fún wa. Bàbá wa, kò sí tó fẹ́ gbé síbẹ̀. Ẹ ká tún gbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì. Richard, ẹ bá wa gbóhùn sókè. Lórí irọ́ ni àwọn èèyàn kọ síbẹ̀ o. Richard ṣe wà ń bẹ̀. Àfẹ́kẹ́ anybody report page wa o. Ẹ bá wa gbóhùn sókè àbí ká drop yín o.
Èmi ò lè report page.
Ẹ má bínú sáà. Ẹ̀hún TikTok yẹ̀yẹ̀ fún mi ní kíní tó ń sìn ní pọ́n máa ban mi fún wọn, máa suspend mi fún 10 minutes. Mi mọ̀ kan tí mo ṣe.
Èmi ò lè ṣe. Ọlọ́mọdé ṣàbúrú àbúrú nìyẹn.
Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè. Wọ́n ní Tinubu for the second time. So àdẹ̀fẹ́ mú Sowore for governor, Sunday Igboho for governor, tádé máa dìbò fún?
Kẹrí tẹ́lẹ̀, gbogbo èèyàn ló mọ̀ mí nígbàgbọ́ ní bàbá Tinubu. Even nígbà tí wọ́n ń ṣe election gbà ẹ̀ka fi wọlé yìí, máa ń sọ fún ọ̀rẹ́ mi pé mi ní interest, wọ́n máa ń bú mi ni. Bẹ́ẹ̀ ṣe rí later on, mo rí pé bàbá yẹn ò kì í ṣàpọ̀dà. Ṣé ń gbọ́ mi? Nàìjíríà ni bàbá yẹn wà tó ń govern. Ṣe rí.
Mama T, ẹ send request wá sókè. Mama T, send request, come and campaign for us.
Èmi believe pé bàbá yẹn ó ní àwọn káàdì kan lọ́wọ́ tí ò tí ì play. Èmi nígbàgbọ́ pé ó ní àwọn káàdì kan tó ò tí ì play. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mọ bó ṣe ń lọ. Wọ́n mọ̀ pé tán bá kúrò ń bẹ̀, tán bá do the needful, wọ́n mọ̀ pé Ikùn imú tí tójú ajá pọ̀ mọ́ ti mú tí tẹ́lẹ̀ mi bá gbà lọ́wọ́ wọn. So that is why tí mi táwọn èèyàn bá ń criticize wọn for now, tá máa ń sọ̀rọ̀ pa wọn for now in a negative way, mi kì í support, I understand. I will just keep mute, màá máa wò wọ́n bẹ́ẹ̀. Mímọ̀ pé bàbá yẹn ní card kan lọ́wọ́. Tó bá yẹn bá wọlé padà, ẹ já wo nǹkan tó máa ṣe, aṣojú ẹ̀mí wa lágbára Ọlọ́run. Ẹ já wo nǹkan tó máa ṣe bẹ́ẹ̀. Mímọ̀ pé Yorùbá máa lọ.
Bàbá wa, báwo ni Yorùbá ṣe fẹ́ lọ? Ṣé after tí Tinubu bá kó bẹ̀ lọ́dún 4 tí ẹlòmíì bọ́ síbẹ̀, Yorùbá máa lọ?
Bàbá tó kúrò ń bẹ̀ ni olùjẹ́ sọ pé káàdì wà lọ bàbá yẹn sẹ́.
Káàdì wo? Káàdì wo?
Ẹ lọ kọ́lẹ̀.
Wàhálà, ẹ fẹ́ fìyà jẹ wá ni, Ọlọ́run.
Rárá, ṣẹ́rí.
Ẹ fẹ́ fìyà jẹ wá ni, ẹ fẹ́ fìyà jẹ wá. APC lórí irọ́, ẹ fẹ́ fìyà jẹ wá ni.
Honest, mi kì í ẹ mọ̀ pé mi kì í support politician, right?
Ah.
Bẹ́ẹ̀ ṣẹ́rí bàbá yẹn, ẹ jẹ́ máa wọ, ẹ jẹ́ máa fàdúrà, ẹ jẹ́ nǹkan táwọn ọmọ Yorùbá need náà, ẹ jẹ́ máa ṣáná àdúrà towards bàbá yẹn náà pé kọ́lọ́run kó sí wọn ní kó lò wọ́n fún wa.
So ẹ tí ẹ ní òpù pé Ọlọ́run máa lo Tinubu fún wa, ẹ kò ní ká tún máa ṣàdúrà.
No, ẹ rẹ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ ń sìn ẹ pé
Ẹlẹ́ wàhálà wàhálà lórí àwọn APC yìí, lórí irọ́ ní Ọlọ́run. Ah, Nigeria politicians, ẹ fẹ́ bà tiwa jẹ́ ni.
Kọ́lẹ̀ sẹ́ ẹ rí sẹ́.
Kọ́lọ́run lò wọ́n fún wa délẹ̀. Kọ́lọ́run lò wọ́n.
Everybody ẹ unmute, everybody unmute lórí TikTok yẹn. Wàhálà, lórí irọ́ ni, lórí irọ́ ni, lórí irọ́ àgbà.
Bàbá yẹn sẹ́, ẹ lọ kọ́lẹ̀.
Ah.
Ẹ já wo from this area. Ṣé rí ẹ mọ̀ pé kí bàbá kí bàbá tó lè tú.
Ẹ sà. Ẹ sà, ẹ Mr. Richard.
Yes sir.
Mr. Richard.
Yes sir.
Ẹ káalẹ́ sà, bó ẹ kú àtàárọ̀. Mo máa ń bèrè àwọn question kan lọ́wọ́ yín.
Ó yá, ó ti dojú ẹ báyìí.
Politician, ẹ̀gbọ́n mi o, mi kì í ṣe politician.
Ẹ ti support Tinubu, a máa mú yín sọ́wọ́. Ó yá, ẹ fún ọ question.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Ṣé ẹ rí, màá sọ ọkọ fún yín. Àwa èmi náà mi support bàbá Tinubu. Ṣùgbọ́n because of one thing bàbá Tinubu did for Olóyè Sunday Igboho, I follow him. You understand? But nǹkan tẹ̀yìn sọ ń sìn wọ́n nígbà wo ni Yorùbá máa lọ? Ẹ̀ ń yí wa síbí, ẹ̀ ń yí wa sọ̀rọ̀, ẹ sọ wá di bọ́ọ̀lù ICC, ẹ̀ ń gbọ́ wa kiri. Ẹ wá sọ fún wa pé ká ní sùúrù tí bàbá Tinubu bá ti fẹ́ lọ. Ẹ jọ, ṣé ẹ̀yin believe pé tí bàbá Tinubu bá ti fẹ́ lọ yẹn, wá sọ pé, "My fellow Nigeria, I divide this country"? Ṣé ẹ rò pé bàbá Tinubu lè sọ bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, á béèrè question kan náà lọ́wọ́ yín.
Ó yá.
Okay.
To get started.
Yàtọ̀ sí pé Chief Sunday dìde fún wa àsọmọ Yorùbá, ṣé ń gbọ́ mi? Pẹ̀lú àwọn bàbá Akíntóyè, pẹ̀lú gbogbo àwọn ìyá wa, ẹ understand? Sunday gbìyànjú gidigidi, ká gbìyànjú gidi pé kọ́mọ Yorùbá bọ́, tá a dẹ̀ ń gbàdúrà, tá tèmi náà dẹ̀ support 100%. But ẹ já wo bó ṣe ń lọ sìn. Ṣé ẹ mọ̀ wípé as a president, bàbá yẹn ò lè sọ pé nǹkan báyìí ló máa ṣe lọ́la? Ẹ̀yin pé báyọ̀ kì í sọ anything fẹ́yàn, á kàn ṣe nǹkan ẹ̀ ní àwọn ìyá kan kó ti ṣe ni. Èmi ò, what I'm saying is this: tí bàbá bá padà wọlé for another 4 years, within that period of time, èmi mọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú pé kọ́lọ́run lò ó fún wa délẹ̀, nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa tún àwọn Yorùbá lẹ̀. Gbé nǹkan yẹn ní mi mọ̀.
Tá máa dá dúró àbí tá máa wà lábẹ́ ní wọ́n Nàìjíríà?
No ma, táwọn sọ pé ok, táwọn sọ pé a fẹ́ jáde kúrò Nàìjíríà sí i, nǹkan gbà yẹn máa ń sọ wípé èmi náà máa ń sọ pé a máa kúrò ní, a máa kúrò ní. Pẹ̀lú afẹ́ kó kúrò Nàìjíríà, táwọn fẹ́ kúrò Nàìjíríà lé ní sí i. Ẹ jọ.
Big man, thank you. Big mama see, thank you.
Táwọn sọ pé a fẹ́ kúrò Nàìjíríà lé ní sí i àbí next month, because èmi lè máa òye mi, wisdom lè máa dàpọ̀ abẹ̀yẹn, kílẹ̀ rò pé a lè ṣe tọmọ Yorùbá máa kúrò ńbẹ̀?
Ó ti dojú ẹ̀ lálẹ́ yìí. Ó ti dojú ẹ̀ lórí ètò Yorùbá Wuyì lálẹ́ yìí.
Mo like question yẹn sir, mi mọ̀ bóyá wọ́n á lè jẹ́ kí n tiẹ̀ dáhùn sir.
Ẹ sà.
Ok.
Ṣe get question mi? Ṣe get question mi?
Mo get question yìí, mo get question yìí.
Mo get Ẹ jẹ́ ẹ dáhùn.
Because èmi ò mọ̀, that is the fact. Mi ò mọ̀. Chief Sunday ti try, bàbá Bàbá Bánjí ti try, everybody ti try. So èèyàn téèyàn bá gbé nǹkan wò tí téèyàn bá work, èèyàn á tún wà another direction ni. So ẹ̀yin lè mọ̀, èmi ò mọ̀, mi ní clue ẹ̀. So ẹ lè enlighten me and I will support you.
Mr. Richard, I really really appreciate you. Ṣẹ́rí, taba Yorùbá aláìka máa tọra wa jẹ o. Aláìka máa tọ́ ara wa jẹ gan. A dẹ̀ máa ń fi emotion, a máa ń fi emotion judge most of things tó jẹ́ sí Yorùbá. Kì í ṣèmi ló ṣe bẹ̀rẹ̀ o, a máa ń tọ́ra wa jẹ. Ṣẹ́rí, mo appreciate Olóyè Sunday Igboho for one thing.
Ipe ó appreciate.
Big Mama, thank you o. Gbà tó wà lórí page mi náà wà ń send the gift sí lọ, wọ́n wà ń send the gift sí. Thank you, Big Mama.
Mo appreciate pé ó appreciate bàbá tó help ẹ̀. Reason tí mo dẹ̀ fi appreciate ẹ̀ ni wípé ìgbà tó mú olóyè Sunday Igboho tí Buhari dìde sí lọ́rùn, kò sí ọmọ Yorùbá kankan tó dìde láti bọ́ sórí street láti protest. Ṣùgbọ́n àwọn tí Nnamdi Kanu tiẹ̀ ṣe ń protest, wọ́n tiẹ̀ ṣe ń para wọn, kò sí ọmọ Yorùbá kankan tó dìde sí street lólóyè Sunday Igboho. So tí ó bá appreciate Tinubu pé ó mú ọ̀ràn kúrò lọ́rùn ẹ̀, ó ní ẹ̀tọ́ sí i. That is point number one. Point number two tí mo ti sọ fáwọn èèyàn láti ìgbà tí bàbá Tinubu ti wọlé ni wípé tí Tinubu bá parí 8 years, kò ṣeé ṣe fún Yorùbá láti lọ mọ́.
Big Mama.
Go and write it down, go and write it down. Ni mo sọ wípé a máa ń tan ara wa jẹ.
Ó ti get started lálẹ́.
Ṣẹ́rí, mo dẹ̀ tún fẹ́ caution, mo fẹ́ digress a little. Mo fẹ́ tó bá pẹ́ àwọn kan wà tó máa ń bá bàbá olóyè Sunday Igboho sọ̀rọ̀ tó máa ń gbọ́, mo fẹ́ kọ́ caution bó ṣe ń sọ̀rọ̀ this time.
Wọ́n ti apologize lórí ìyẹn, so ẹ mẹ́nu kò ń bẹ̀.
Ah, inú mi á dùn, mi ì rí apology.
Wọ́n ti send me out, wọ́n ní kí n apologize, mo dẹ̀ ti apologize lánàá.
Ah, mi ní sọ̀rọ̀ lórí yẹn mọ́.
Ẹ jọ sà, ẹ tí ẹ tí dáhùn question mi náà o.
Mi ní sọ̀rọ̀ lórí yẹn mọ́.
Ẹ tí dáhùn question mi.
Mo ń lọ sórí question yín ni bàbá, mo ń lọ sórí question yín ni sà. Mo kàn digress ni, ẹ má bínú. Ṣe lórí question yín yẹn wípé ìgbà Yorùbá máa lọ tí Tinubu bá parí 8 years?
No, Kì í ṣe gbà, no, nǹkan tí mo sọ kọ́ nìyẹn o.
Ìpè ṣé ó possible kí bí Yorùbá lọ nígbà tí Tinubu bá parí?
No, ẹ gbọ́ mi dáadáa, bóyá bí a kì í ẹ̀ break. Mo ní for now, mo ní Chief Sunday Igboho, wọ́n ti ṣáájú, bàbá tó ti ṣáájú, wọ́n ti push ẹ̀ to some certain level. Mo wá ní for now, bí nǹkan ṣe ń lọ yìí sìn, ẹ understand? Báwo lẹ ká sọ pé ok, ayọ̀ bàbá Tinubu kúrò nínú kìnní yẹn, kí lẹ rò pé àwọn ọmọ Yorùbá lè ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn tá a lè ṣe tá a fi lè kúrò Nàìjíríà?
Ìyá àmúgẹ̀tì yìí ṣe rí níta lè ṣe sí relé sà. Nígbà tí bàbá Sunday Igboho bẹ̀rẹ̀ àti bàbá Akíntóyè, mo sọ fáwọn tó súnmọ́ mi wípé these two people cannot actualize it unless tí all Yorùbá obas bá agree pé Yorùbá ṣe tán láti lọ.
And ṣáwọn ọba máa agree láéláé pàṣẹ tán?
Ibi tí mò ń bọ̀ wá nìyẹn sà.
Gbogbo àwọn ọba ò lè agree.
Ibi tí mò ń bọ̀ wá nìyẹn sà. Most of àwọn ọba tẹ́ ń rí yẹn, wọn ò ní agree o. Because tẹ́ ẹ bá fẹ́ lọ, nǹkan kan lẹ gbọ́dọ̀ ṣe.
Oníjẹkújẹ.
Ṣẹ́rí, Yorùbá ló mú Nàìjíríà dúró.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò.
Bẹ́ẹ̀ ni. Òun làwọn Ìgbò ṣe hate wa, àwa là ń dìlé àwọn Ìgbò.
Ṣẹ́rí bó ṣe wà yẹn, tí all Yorùbá obas bá pe all senators and House of Rep jọ lónìí lónìí, Yorùbá ní voice throughout the whole world. Yorùbá ní voice ju Ìgbò lọ. Tó bá pe ogun ọjọ́ kò lónìí wípé ẹni tí ò bá lọ National Assembly kó lọ sọ̀rọ̀ yẹn, ògùn ó pa ni. Mo fẹ́ bá yín bẹ̀tẹ̀ wípé in the next 24 hours, Nigeria will be boiling. Nigeria will be boiling. Tí all you gbogbo nonsense ọ̀dájú mi ò ẹ̀, àwọn bàbá yẹn tó máa ń gbọ́ mi ò ẹ̀ ṣe nonsense o, but gbogbo eléyìí tó ń bára wọn jà yẹn, that is what we need for now. Ohun tá a ní ṣe rí, orílẹ̀-èdè tó bá fẹ́ dìde sà, ẹ jọ ẹ quote me wrong lọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àwọn orílẹ̀-èdè tó dìde, language ọyọ kan ni wọ́n ń sọ.
God bless you, pàtẹ́wọ́ fún yín.
Britain is speaking one language. America is speaking one language. Germany is speaking one language. China is speaking one language. Talk of any nations tó ti rọ́nà báyọ̀. Ṣẹlẹ̀ rí tí all Yorùbá ọba ò bá dìde kán sọ̀rọ̀ tábàlà fẹ́ fagídí lọ gan, á lose so many Yorùbá lands like Kwara and Kogi.
Bẹ́ẹ̀ ṣé àwọn bá wa máa dìde?
Àti ẹ̀ lè lose ẹ̀.
Ibi tó ti lè dìde lélẹ̀, ibi tó ti lè dìde lélẹ̀ mà, ibi tó ti lè dìde lélẹ̀ mà, tí àwọn bá rí àwọn kan tó dìde bí bàbá Sunday Igboho ṣe dìde àti bàbá Akíntóyè ṣe dìde, wọn ò ní láti lọ face federal government.
A lè lose
Àwọn ọba náà ní láti lọ face, láti lọ dúró sí lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo Yorùbá, ẹ má ẹ fi federal government sílẹ̀ ẹ, let's face our babas.
Bẹ́ẹ̀ ọmọ ẹni òṣèdí bẹ̀rẹ̀ ní federal government náà, àṣẹ ní fèsì ẹ̀, ṣebí ọmọ wa ni.
Ẹ ṣeun. Ibi tá a ti máa wá ní issue nìyẹn tí Tinubu bá fi parí. Ṣe àpá a ti stop agitation sí nítorí pé ọmọ wa ló wà ń bẹ.
Ah, dákẹ́, mi ò dákẹ́ lórí péjì Yorùbá Wuyì o. Àbẹ́yìn èèyàn mi, ṣé mo dákẹ́? Èmi ò dákẹ́ o.
The volume Ẹ̀yin lẹ̀ dákẹ́, but the volume is low.
Bẹ́ẹ̀.
Now, ẹ jẹ́ sọ nǹkan fún yín mà. Mo máa sọ fún Yorùbá. Ṣe rí tí Haúsá bá padà dé ibẹ̀ yẹn, 8 years Tinubu, Haúsá máa rubbish ẹ̀. Go and write it down. Kò sí ohun tí Tinubu fẹ́ ṣe tó fẹ́ dá lónìí. Òun mo ṣe ń bẹ̀rù lórí bàbá Sunday Igboho kọ́ má reverse case wọn.
God bless you. Kọ́ má dá case Sunday Igboho padà.
Torí àwọn Haúsá tẹ̀rí tó ń dákẹ́ yẹn, ṣe rí what they call the so mo ń sọ fẹ́ nìkan, mo ní kí ló dé tí Amẹ́ríkà fi bomb Sokoto tí kò bomb Maiduguri? Ṣe rò pé Amẹ́ríkà orí wọn ò pé ṣe wọn ní information ni? Sokoto Caliphate ló ń da gbogbo ohun tẹ́ ń wò yẹn rú. Kí ló dé tí Sultan fi kúrò ní palace during that time?
Àti ẹ̀gbúrò ẹ̀ mọ̀ báyìí. Ẹ jọ, everybody unmute lórí TikTok, everybody unmute lórí TikTok, torí Ọlọ́run. Ẹni tó bá ti dá sétò, ká tètè á drop onítọ̀hún. À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ṣe rí ìgbà tí mo wà ní Nàìjíríà,
Àwa náà fẹ́ sọ̀rọ̀, adákẹ́ fún bàbá yẹn ni.
Ok.
Mi ò rí much. Ṣe nígbà tí mo kúrò from the shore of Nigeria, mo wá rí i pé number one problem ni wípé if we continue to be with this
Ẹ bá wa power tap, ẹ bá wa tẹ thumb up lórí show yẹn, jọ. Ok.
All this Islamic extremists, all this Sokoto Caliphate, Nigeria will continue to have a problem.
Wow, that is it.
Ma, tí Yorùbá bá dá dúró, tó bá ní gọ́ọ̀mẹ̀ntì wọn lé ní Britain, ó máa yá owó lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọpọlọ tí Ọlọ́run fún Yorùbá. Amẹ́ríkà ó máa yá owó ní ọwọ́ wa. Bàbá Bọ́lá Ìgè sọ̀rọ̀ kan ní ìgbà ayé AD, torí mo rántí pé nígbà yẹn wọ́n fẹ́ nullify AD, tí Abdulsalam Abubakar sọ ńgbà yẹn pé party tí ò bá ti cut across Nigeria, òun máa nullify ẹ̀. Bọ́lá Ìgè said something. Bọ́lá Ìgè said, "We will not shoot a gun to the north and we will take power." Bàbá ṣáà take power. Did we shoot any gun? That is Yorùbá for you.
Ó dà, bàbá wa,
If Yorùbá want to take the
ẹ ṣì wà lórí ètò, ẹ kẹ́lẹ́ mi tó bá wa dá sí i.
Tí o
Olúfẹ́mi, ẹ bá wa dá sí i. Ẹ
Ó dà mà, yes ma, ẹ ṣé mà.
Ẹ ok, anybody.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀.
Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, sómi ló sọ̀rọ̀.
Tí mo fún bàbá yẹn láyè.
Mr Adéyẹmí, ẹni sọ yẹ kí Mr Olúfẹ́mi sọ̀rọ̀ díẹ̀. Ẹ bá wa power tap lórí show yìí, ẹ bá wa power tap lórí show yìí, ẹ jọ. Àrí comment àwọn èèyàn lórí YouTube o, tó comment yẹn dúró, ó dúró sangiri ti báyìí ni. Àmọ́ bí àwọn èèyàn ṣe wà lórí YouTube, àbá ti ṣáà ti wà lórí live lórí YouTube ṣá.
A wà lórí live lórí YouTube.
Ok.
Mo kí gbogbo àwa ọmọ Yorùbá, àwa ọmọ aládé tá a wà lórí ètò. Elédùmarè á jẹ́ kí gbogbo wa ká gúnlẹ̀ ayọ̀.
Àṣẹ.
Gbogbo àwọn tó bá sọ pé a ní rí orílẹ̀-èdè Yorùbá gbà, àwọn la fi máa ṣe àtẹ̀gùn débẹ̀ tọmọtọmọ.
Àṣẹ.
Gbogbo àwọn olóṣèlú tán fìyà jẹ wá, tán send gbogbo wa out of the country. Láṣẹ Elédùmarè, gbogbo ibikíbi táwọn náà bá ń dé tọmọtọmọ, ọkàn tiwọn náà ò ní balẹ̀.
Àṣẹ.
Sọ ẹ rí nǹkan tèmi á sọ ni wípé gbogbo ìmọ̀ràn táwọn èèyàn mú wá látàárọ̀,
Báńkẹ́.
À ń fi ọgbọ́n kún ọgbọ́n náà ni. Ṣe rí èmi náà ò like Tinubu láti bí síbẹ̀ yẹn, because Tinubu ló build the thugs all over Lagos. Tí Yorùbá Wuyì bá ń sọ̀rọ̀ experience ọjà wọn nígbà yẹn, gbogbo ibi tán bá dé nígbà yẹn lọ́hùn tán máa máa gbowó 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 gbowó. I'm one of the transporter. Kí n tó kúrò nílé, àwọn náà lé mi dànù ní ilé nígbà tán ní kí n wá joyè agbèrò. Mo ní mi lè joyè agbèrò. Mo ní because mo ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kò tẹ́ mi lọ́rùn. Mo ní iṣẹ́ tí màá ṣe tí mi ní lè fi lé ọmọ lọ́wọ́, tí mi ní lè yan.
Bàbá wa, ẹ tètè bá wa dá sí ètò. Ṣẹ́rí àtòrí TikTok, àtòrí fóònù, ó kún ni. 3 minutes ní start láti sin lọ.
So mi ò trust Tinubu.
Ok, Mr Abe, thank you. Ok.
Ṣé ti understand? So nǹkan tí mo fẹ́ gba gbogbo wa nímọ̀ràn ni wípé Tinubu á ṣe kinní kan, á ṣe gbá. Ohun tí èmi fẹ́ ká ṣe ni wípé ẹ jẹ́ kí gbogbo wa ká máa bára wa sọ̀rọ̀ akin, ká dẹ̀ máa prepare sílẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa Sunday Olóyè Ìgbòho bí wọ́n ṣe la ojú gbogbo wa, torí àwọn ni wọ́n jí gbogbo wa lójú oorun. Wọ́n dẹ̀ ti sọ kínní yẹn tipẹ́tipẹ́ pé gbogbo wa, ẹ jẹ́ ká wọnú igbó lọ, ká lọ dira dáadáa. Àwọn pásítọ̀ náà tún sọ gbogbo ẹ̀, ká lọ di. Ẹ wo Fúlàní nísìn, mo wo fídíò kan ní ìrọ̀lẹ́ yìí tí ọmọ Fúlàní kan tó ń yìnbọn mọ́ rẹ̀ tó yẹ pé ìbọn yẹn ò wọlé.
Láyà. Tí mo yẹn wọ ó lo tíra.
Ẹ̀hẹ́n, so ohun tí mo fẹ́ sọ ni wípé Èmi ò rò wípé Tinubu lè ṣe anything, torí Tinubu fúnra rẹ̀ ó lè ní. Ṣé mo dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ti wọ́n ní olè ló mẹ̀ṣẹ̀ olè tó fẹ́. Ẹni tí ò clean, ẹni tí ò clean, báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ tó ẹ, báwo ló ṣe fẹ́ báyàn wí? Ẹni tó jẹ́ pé olórí olè ló ń fúnra rẹ̀, báwo ló ṣe fẹ́ conquer àwọn olè? Ṣé ti understand? So gbogbo kinní yẹn, ó ní láti ṣó lọ́wọ́. Ẹ wo gbogbo nǹkan tọ́mọ ẹ̀ ń ṣe káàkiri. Ọmọ ẹ̀ ò níṣẹ́ kankan, ó ń há owó, ó ń há oúnjẹ. Ibo lọmọ ẹ̀ ti rówó? Iṣẹ́ wo lọmọ ẹ̀ ṣe rí? Òun fúnra rẹ̀, iṣẹ́ wo lòun fúnra rẹ̀ ṣe rí?
Ọ̀tẹ̀ wàhálà ẹ̀dá.
Ṣé tíṣà ló ṣe ni? Ṣé ẹ mọ̀ gbogbo nǹkan ẹ̀ pátápátá fake ni gbogbo Fẹ́tà láti sọ in one word ni pé tó bá ti kú bí ọdún kan kó kúrò ń bẹ̀ tá a rójú tu ọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká tètè fọ́n jáde.
Àwọn èèyàn. Ṣé gbà yẹn la máa wá bọ́ ọ̀tá?
Jáde, ká fọ́n jáde, ká múra re. Tí sójà bá ń yìnbọn, ìgbà tí ìbọn ò bá gbé wa lulẹ̀, sójà gan náà wọ́n á sáré. Ká máa pariwo pé a ṣe mọ́, ilẹ̀ Yorùbá la fẹ́. Òun náà, ọdún kan tó kù lórí ọdún kan tó bá kù fún yẹn, òun náà á padà. Nígbà tí gbogbo tí sì ti bá gbóná mọ́ òun náà, wọ́n á lọ sọ fún yín pé ọ̀gbẹ́ni, lọ tú àwọn èèyàn sílẹ̀, jẹ́ kán pín. Wọ́n ti ń agitate fún kinní yìí tipẹ́. Ìmọ̀ràn tèmi nìyẹn o.
Ọ̀dà Ẹ ṣe. Olúfẹ́mi náà ṣe sọ̀rọ̀ nísìn. Ọmọ akẹ́bá, ok, Mr. Adéyẹmí, ẹ bá wa gbóhùn sókè ní 2 minutes, ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Gbogbo nǹkan tí everybody sọ, òun ló dáa, ìmọ̀ràn wà bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tí màá sọ ni pé màá padà sílé sí Nàìjíríà fún àwọn tó wà ní Nàìjíríà.
Authentic, ẹ fi mí ṣe yẹ̀yẹ́ àbí wọ́n bú daddy mi, wọ́n pe daddy mi lólè, ẹ fi mí ṣe yẹ̀yẹ́, kò sí wàhálà. Bàbá gbogbo wa ní Tinubu.
Padà sí Nàìjíríà, nítorí gbà tá à ń sọ ń gbà yẹn, àwọn tó wà Nàìjíríà wọ́n ń bú àwọn tó wà lókè ń bí. Ẹ̀yìn náà máa bọ̀ lé náà máa ń ṣùgbọ́n àgbójú wọn ti já sí, wọn ò dẹ́ sọ pé máa bọ̀ lé mọ́. Ṣé rí number one, tí Tinubu bá kúrò ń bẹ̀, ṣe rẹ́yìn tẹ wà ń lé, ẹ dáràn.
Ojú wọn á
Ẹ ṣe kí ni? Ẹ dáràn.
Ojú wọn á bó.
Because ẹ jẹ́ sọ̀kan fún yín, ẹ jẹ́ sọ̀kan fún yín.
Ojú wọn á bó.
Àwa máa fara gbá ń bẹ̀ torí àsí Nàìjíríà. Ìdí tá a máa fara gbá ń bẹ̀ ni pé àáká ni pé àwọn èèyàn wa kò sóúnjẹ, kò sí kankan, kò sóògùn tó máa lò. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà, Olúwa o, wò ó abo. Mo rántí ń gbà yẹn tá a bá fọ́ àwo sórí eyín, wọ́n á fi àwo kọlà sí wa lójú, àdá ló máa fi kọlà sójú títí yín.
Bàbá yìí, ẹ má fà á já ẹjọ́.
Bó ṣe rí nìyẹn. Òun tọrọ bí ìsọkúsọ ni.
Ṣe rí bàbá yẹn ṣe sọ, bàbá
Bàbá kan ti sọ̀rọ̀ nìkan lẹ́ẹ̀kan, wọ́n ní a máa fi emotional, a máa fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa, bó ṣe máa rí nìyẹn.
Àmọ́ wá darí mọ́.
Bàbá tó sọ̀rọ̀ tán sí ẹ̀ ní sọ̀rọ̀ tán tí wọ́n ní ẹ pé tó bá ti kó ọdún kan kẹ́bọ̀dì jáde, ẹ má jẹ́ kó tó ọdún kan. Ṣóyè yín? Everybody, ẹ jáde. Tẹ́ ẹ bá jáde, ọmọ Fúlàní yẹn, ó ti fún yín ní, ó ti ṣe mathematics fún yín, ó dẹ̀ tó ṣe ratio, ó ṣe síbẹ̀ fún yín, ó gbé kọ́rùn, ó yìnbọn sílẹ̀, ó sọ fún yín pé ṣe ti rí.
Kò lè wọ. God bless you.
Ibo ló ti rí àwọn kìnìún yẹn?
Ìbọn kíní yẹn, mò ń bẹ̀rù ni mi bá ṣù ẹ, mi bá ṣù ẹ. Fúlàní ó gbé AK.
Ìyẹn ò ṣe bẹ̀rù.
No, kọ́ má lọ flag page mi ni kọ́ má àwọn ẹ̀pẹ́ ẹ̀pẹ́.
Àti ẹ̀kúrí, ẹ má worry, ẹ má worry, àti rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin babaláwo, ẹ̀yin
Gani Olóyèdè, welcome.
Tẹ́ ẹ̀ ń ṣoògùn fún wọn, òun nìyẹn o.
Ẹ ti ráyè yín lóde.
Fún wọn. Tó bá yá, wọn máa padà lògùn. Ẹ̀wọ̀n nǹkan tó ṣe fún bàbá ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa yẹn. Báwo ló ṣe mọ̀ pé ọba yẹn ò gbúdọ̀ fẹsẹ̀ kanlẹ̀? Báwo ló ṣe mọ̀ pé kò gbúdọ̀, tó bá fẹsẹ̀ kanlẹ̀, ó máa lọ? Ṣé ẹ ti rí? Ẹ̀yin lẹ́ ń ṣoògùn fún adìyẹ ẹ̀, fún aáyán, ẹ̀ tún ṣoògùn fún adìyẹ pé kò lọ pàdé lọ́nà. Ẹ̀yin náà, ọmọ yẹn á jẹ́ ń bẹ̀, ojú tí náà á bó.
Ó ti dògún.
Ṣó ti yé yín? Ojú yẹn á bó.
Ó ti dògún báyìí.
Gbogbo àwọn tẹ́ ẹ gbójúlé ní alágbára alágbára, gbogbo yẹn máa sá lọ.
Wọ́n máa sá lọ.
Yorùbá, ẹ dìde. Eléyìí ibi tẹ́lẹ̀ dé sìn, mùsùlùmí ni mí, ìgbàgbọ́ ni mí, kò kàn mọ́. Tó bá tó bá délẹ̀, ìgbàgbọ́ gan, onígbàgbọ́ gan á jókòó, á jẹ bọ táàrẹ máa fi lé.
Kò kàn
Tó yẹ yín? Bíbélì wa náà sọ, ó ní kọ́kọ́ jà fún ilẹ̀ bàbá ẹ̀ náà. Ó sọ fún wa pé ká jà fún ilẹ̀ wa náà, ká gbalẹ̀ wálẹ̀.
Jésù sọ wípé ẹnikẹ́ni tí ò bá ní idà nínú yín, kó ta garment ẹ̀, kó lọ fi ra idà. Jésù ló sọ, èmi kọ́ o.
Kò sí rọ́ńbẹ̀.
Sell your garment and buy sword.
Ẹ jẹ́ fún ní ìtì kan. Ìjà Israel tó ń lọ yìí, àwọn Israel sójà, nígbà tí wọ́n ń jáde lọ́jà, wọ́n péjọ, wọ́n gbàdúrà, wọ́n pray kan tún jáde lọ yìnbọn. Àwọn obìnrin wọn, ọmọdé wọn, wọ́n wà ní underground, wọ́n ń gbàdúrà ń bẹ̀. Àwọn ọkùnrin wọn ṣe kí ni? Wọ́n ń jà lọ níta. Ṣé kò ń ṣe Christian ni wọ́n ni? Ẹ̀hẹ́n, Christian ni wọ́n. So eléyìí ò ṣe pé Eléyìí ò ń ṣe pé bóyá ìgbàgbọ́ ni mí, mi gbọ́dọ̀ jà, mi gbọ́dọ̀ ṣe kinní kan.
Pẹ̀lú weapon.
Wọ́n fi tọ́ Ọlọ́run ṣe, wọ́n bẹ Ọlọ́run kan tó jáde. Àwọn ọmọ wọn, ìyàwó wọn, ìyá arúgbó, àwọn wọ́n gbàdúrà ní abẹ́.
Wọ́n dẹ̀ gbọ́ lọ́run dání láti lọ fi jà, weapon náà gbé dání.
Wọ́n tẹ̀ ń jà.
Wọn gbé Bíbélì dání, àbí?
Wọ́n gbé Bíbélì dání kẹ́.
Wọ́n tẹ̀ ń jà lọ níta. Àwọn Iran, wọ́n ṣe sọ pé ẹṣin làwọn máa gùn, làwọn máa lọ fi jà. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tó bá dójú ẹ̀, gbogbo wa a máa dìde. Tó bá pọ̀ ọmọ ìyá ẹ̀ lójú ẹ̀, ṣé ò ní dìde? Àbí wàá jẹ́ kó wá pọ̀
So lọ́rọ̀ kan ṣe, àwọn APC ní pé bàbá Tinubu máa fún wa ní Yorùbá Nation, ṣọ́n lè fún wa Yorùbá Nation ẹ bọ́ náà wọ́tá.
Máa yẹn ò lè ṣe nǹkan kan. Èmi ti sọ fún yín, ẹ tó tó lè kò lè múlè, olè ò lè múlè.
Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹ̀yin fúnra yín gan mọ̀, ẹ̀yin fúnra yín. Ṣé bàbá yín ni bàbá olódò dé lódò kù mọ̀? Ṣé ó lè fún wa? Ṣé ó lè gbélẹ̀?
Why did you come after me personally?
Pẹ̀lú èèyàn fi lè enjoy government.
We don't come after you.
Why did you come after me personally? Bàbá gbogbo wa kọ́ ni Tinubu ni.
Bàbá tèmi kọ́, bàbá tèmi nìkan ni.
Láyéláyé, bàbá gbogbo wa nílẹ̀ Yorùbá, ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́sí di ọmọ ẹlòmí.
Bàbá mi, bàbá tèmi.
Ṣùgbọ́n yìí náà sọ ń sẹ́ ní kúrú náà ti mú gbogbo èèyàn dì.
Làpálàpá gan ti mú wa nídìí.
Bàbá tèmi, Olúrẹ̀mí Tinubu ni.
Èmi ní evidence tí mo lè fi proof pé Tinubu máa pín Nàìjíríà.
Ó yá, ẹgbọ́n sókè, proof.
Ẹ ṣe.
Mr Proof ti dé.
Tẹ bá wo látìgbà tó ti ń terrorize ìlú yẹn, kò sí government tó gba Amẹ́ríkà wá rí nínú gbogbo wọn láti wá bọ́ǹbù Sokoto. Ṣọ́rọ̀ mi yé yín?
Ok.
Tinubu mọ̀ nǹkan tó ń ṣe, and then Ìgbòho tó ń gbé fìlà APC lé lórí, fìlà májè ó bàjẹ́ ni, ó mọ̀ nǹkan tó ń ṣe o. Tí
Májò bàjẹ́ àdínì.
Tí Ìgbòho bá ti mú mírọ̀, tó bá ti wo ẹ, tó bá ti wo là tó wà lẹ́ẹ̀kẹ́ ẹ̀, kò ní ẹ fàgbàgbé ibi tó ti ń bọ̀.
Ọ̀rọ̀ Ìgbòho kọ́ là ń sọ. Ìgbòho ò lè betray ilẹ̀ Yorùbá láéláé. Ọ̀rọ̀ bàbá Tinubu ni ká jẹ́ ká sọ. Bàbá Tinubu ni ká jẹ́ ká pélé lórí.
No, bóyá ẹni sùúrù, wọ́n ń bọ̀ ni wọ́n ì tí ì délẹ̀.
Tó bá ti lọ kọ ọdún 3, ẹ jẹ́ kí gbogbo wa ká jáde síta ká
Ẹ jẹ́ kó sọ opinion tiwọn náà, bàbá wa.
Ẹ má bínú.
Kò lè tọ́dún 3 ìlú yẹn máa fi pín.
Àṣẹ.
Tinubu ń rí ìrìn, ó ń rí ìrìn yẹn káàkiri everywhere.
Àṣẹ.
Ẹ̀kan wo pé ẹ̀kan torí ẹ̀ ló fi ń pọ́ ẹni pé ó ń pump owó sí each and every state.
Ẹ sà, ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Máa tún ìlú yẹn ṣe.
Ẹ jọ, kí lorúkọ yín? Mi rí dáadáa, ọmọ mi rí dáadáa sà.
Ọmọ Akin, àwọn ọmọ alára.
Everybody, ẹ bá kọ orúkọ wọn lẹ̀. Tó bá dìgbà yẹn, a máa pè wọ́n.
Wọ́n máa sá lọ ni, wọ́n máa sá lọ.
Ọmọ alára, ẹgbẹ́ ọ̀sán, ẹgbẹ́ ọ̀sán.
Tó ń rìn káàkiri.
Máa sá lọ ni. Ọ̀nà ìyá igwe wá bẹ̀bẹ̀.
Ìrìn tó ń rìn káàkiri, ìrìn kí kán lè pín ìlú yẹn ni, because tí bàbá yẹn bá ń dá nǹkan kan ṣe ń sìn, ó máa step on many people's toe nínú nínú house yẹn.
Ẹ ẹni ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́ ẹ jẹ́ kí n sọ kí
Akéde Oòduà, ẹ ọ̀ mute o.
A good leader, ó máa step on everybody's stone láti jẹ́ kí nǹkan dáa. A good leader, òun fúnra rẹ̀ ò kì í ṣe good leader.
No problem, humanity, continue. Ẹ ká ẹ o, ẹ ká kéde bá wa dá sí i. Báwo la ṣe rí lè rí Yorùbá lè orílẹ̀?
Látàárọ̀ ẹ ṣe pàṣẹ àbí tí wàá ń bì. Ok, ẹ jẹ́ kí wọ́n lọ mú, ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ jẹ́ kí wọ́n lọ. Tó máa ti lọ, màá sọ̀rọ̀ náà tó máa lọ tán.
Títa ní bá lọ.
Ọmọ ọ̀dàgbọ́n làwọn ti wà ń bí kó lè pé mo yẹ gbé kinní fún
Ok, ẹ má bínú. Ọmọ, kí lorúkọ yín? Ọmọ ọba wà wọn síwájú yín dé lóòótọ́. Ọmọ ọba yẹn, gbóhùn sókè lórí ìtàdé yìí. Wọ́n ti fà á já. Ọmọ ọba, à ń gbọ́.
Yà, ẹ má bínú, bí ìbáyìí lè wà, ó lè wà, ó wà rowdy díẹ̀, so ẹ má bínú. Mo ṣáà fi ìgbẹ́ gbọ́ mi jẹ́jẹ́.
Ẹ lè bá wa sún kò ń bẹ̀ yẹn ni, ẹ bá wa sún kò ń bẹ̀. Tọ́lọ́ tún kanlẹ̀kùn awo àmọ̀dáre.
Kí bọ́dà ẹ sọ̀rọ̀ tí bá débi tí mo ti lè sọ̀rọ̀ máa.
Ó yá, ẹ̀wọ̀n akéde Oòduà, ẹ gbóhùn sókè.
Yorùbá wuyì.
À ń gbọ́ yín, ẹ kú dédé àsìkò sà. Yes sir.
Adé, mo kí gbogbo àwọn tá a ti sọ̀rọ̀ náà látàárọ̀, akọ atótónu, akọ ọ̀rọ̀.
Ìwàlẹ́wà, go ahead please, à ń gbọ́ yín.
Ah, ẹ rí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gbogbo wa náà kọ́ ló yé. Tí a bá dẹ̀ ń jà náà, ẹ má jẹ́ ká dijú jà, ẹ jẹ́ ká lajú ká fi jà. Àwa là ń sọ pé a fẹ́ lọ.
A dẹ̀ láwọn leader tá a tẹ̀lé bọ̀. Ṣé gbogbo òfin tí wọ́n tẹ̀ tán ní ká ṣe, ṣé gbogbo ẹ̀ náà làwa náà ń ṣe? Yàyà wáyé ká pàwọ́ tanra wa, kò sí anybody tó máa gba Yorùbá Nation fún wa lẹ́yìn tá a bá ṣe tán. Ẹ má retí anybody pé àwọn ló máa fún Yorùbá Nation lẹ́yìn tá a bá ṣe tán. Gbogbo last year tí bàbá Akíntóyè kiri tí wọ́n announce tàbí gbogbo wa jáde, èèyàn mélòó ló jáde nù wá ṣáṣe tán? Ẹ jẹ́ ká fi ojú sùnùsùnù wo kinní yìí.
Ojú sùnùsùnù báwo? Ojú sùnùkùn. Ojú sùnùkùn. Ojú sùnùsùnù.
Ohun tó ń pa ṣe ohun tó ń pa wá lẹ́kún náà nítorí àwa àgbọ́ Yorùbá dáadáa mọ́. Àìgbọ́ Yorùbá wa tá a dẹ̀ wá ń tà yìí, ó ń pa wá lẹ́kún torí àwọn nǹkan míín wà tó yẹ pé tá a bá ń sọ gan, àwọn èèyàn máa fi wá ṣe ẹ̀yà, wa máa wò pé sọmọ Yorùbá náà dẹ̀ lélẹ̀. Bọ́ tá a bá wá jókòó, tá a bá wò pé Yorùbá Nation tá a fẹ́ gbà yìí, country ni, ìlú kan ni, kì í ṣe nǹkan tí wọ́n ti kọ tó ti wà ní script tẹ́ pé a kàn máa follow bẹ́ẹ̀ bíi movie.
Ẹ lè bá wa tẹ thumb up lórí show ìtorí Ọlọ́run. À ń gbọ́ yín.
Ìlú la fẹ́ gbà, ìlú tá a dẹ̀ fẹ́ gbà, òǹkálùkù wa náà la wà nílùú míì tá a dẹ̀ mọ̀ tí òfin gbogbo ẹ̀ ṣe rí. Kò sílùú tá a lè fi wé ìlú Nàìjíríà bí tá a ti wá. Tẹ́rí gbogbo àwọn ìgbésẹ̀ tá a rí, ó lè má yá àwọn kọ̀ọ̀kan nu wa, bọ̀ tá a bá jókòó, ó máa yé wa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tígi bá wó lugi ni, torí ẹ̀ la máa kọ́kọ́ gbé àbí. Àwa la sọ pé a fẹ́ lọ, a fẹ́ gba Yorùbá Nation, àmọ́ ilẹ̀ wa fúnra wa nílẹ̀ Yorùbá òun fúnra wa à sẹ́fù nú ẹ̀ ní ṣe náà ń pa wá. Ṣé àwọn tó ń pa wá tá a sọ pé àwọn tó ń pa wá tó jẹ́ Fúlàní, wọn ò dẹ̀ kí ń ṣe ọmọ Yorùbá? Lórí ilẹ̀ Yorùbá náà dẹ̀ ti ń pa wá, àdẹ̀ yìí kankan ṣe sí táwa tá a jẹ́ ọmọ Yorùbá. Ṣé àwa àwọn náà máa wá declare Yorùbá fún tá a máa wá lọ pa fẹ́ defend ẹ̀? Ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ béèrè lọ́wọ́ tí bàbá Akíntóyè bá declare Yorùbá lẹ́nu ẹ́, tí bàbá wa Sunday Igboho bá lòun yá, ọmọ Yorùbá mélòó ló fẹ́? Ṣé Ìgbòho náà ló fẹ́ wà ní gbogbo ibẹ̀ káàkiri pátápátá? A lè má like Tinubu o, èmi náà ò gba tiẹ̀, àmọ́
Wọ́n ní kẹ́ bá wa gbóhùn sókè, wọ́n ní ẹ bá wa gbóhùn sókè sà, wọ́n ní ẹ jọ̀wọ́, ẹ bá wa gbóhùn sókè.
Àmọ́ tẹ̀rí, àmọ́ ọjọ́ kan wà tó yẹ pé ọmọ burúkú ẹ́ á wúlò. Ẹni tí ò ṣe dáadáa fún wa lénìí tó ti ń ṣe burúkú bọ̀ wá, ọjọ́ kan wà tó máa wúlò. Lọ́dọ̀ tèmi o, mi ìmọ̀ tọ̀dọ̀ tí yín o, Tinubu wúlò fún wa báyìí torí òun ló fìgbòho sílẹ̀ láti wá sílé bàbá rẹ̀.
Gba credit ẹ̀ fún yẹn.
Ohun tí ó ṣe wá rí credit, tá a bá wá credit ẹ̀ fún yẹn, àwa ní tí credit ẹ̀ tán, torí nǹkan tá a tún nídìí náà ni pé security ilẹ̀ Yorùbá kó wá gbélé lọ́wọ́.
Gba credit ẹ̀ fún yẹn.
Security ilẹ̀ Yorùbá òun ló wá ṣe kókó, torí tá a bá fẹ́ lọ ẹ́, a nídìí láti secure ilẹ̀ wa náà. Ẹ jẹ́ ká fọ́ kó mọ́. Ilẹ̀ Yorùbá ò tí ì mọ́. Fífọ̀ yẹn ló yẹ ká wá jòkó sí báyìí, ká wá support ẹ̀.
Báwo la ṣe máa fọ̀ mọ́? Because ẹni tá bá ṣe kíní kan pé a lè defend ilẹ̀ wa, báwo la ṣe máa ṣe?
Tá a máa ṣe ṣe ni pé a ti dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti bá wa kó sínú Tinubu, ó ti fi bàbá wa Ìgbòho sílẹ̀. So ohun tó wá kù lálákọ̀ọ́kọ́ ni pé security ilẹ̀ Yorùbá kán máa wá gbé lé Ìgbòho lọ́wọ́. Ohun tá à ń jà fún nìyẹn báyìí. Tí security ilẹ̀ Yorùbá bá wà lọ́wọ́ Ìgbòho, wa la fẹ́ sọ pé a fẹ́ jà fún Yorùbá Nation. Security yẹn ló yẹ kọ́kọ́ sí kókó. Gbogbo àwọn inú igbó wa, gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, àwa náà la bá dìde.
Ẹ ní sùúrù lórí fóònù.
Òun náà dẹ̀ ní akọni wa tá a tẹ̀lé. Ìgbòho la tẹ̀lé, òun náà akọni wa tá a tẹ̀lé. Tí Tinubu wa lè bá wa gbé security ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, èmi àṣẹnìkan màá support ẹ̀, màá dìde. Òun torí jẹ́rí gbogbo nǹkan tó wà Nàìjíríà ẹ́, ó wà ní òfin, àmọ́ díwẹ̀ tí Nàìjíríà gọọmẹ̀ntì máa ṣe gbé kalẹ̀ fún yín, wọ́n pè yín ní terrorist ní tí wọ́n bá ti fọwọ́ sí fún yín. Ẹ̀yin náà ẹ wọ àwọn àyè mi ìfẹ́ dákọ̀ wọn, ẹ wo àwọn ẹ̀yà kejì.
Bàbá, láàrin ìṣẹ́jú kan, ẹ bá wa round up láàrin ìṣẹ́jú kan.
Ẹ tó kí a má fọ̀rọ̀ gùn púpọ̀ ni pé, ṣe rí ìgbésẹ̀ tí wọ́n àwọn olórí ta tẹ̀lé ń gbé, ìgbésẹ̀ tó dáa ni.
Ó dà.
Kò tí lè yé wa báyìí, àmọ́ tó bá yá, ó máa yé wa.
Ó dà, kò yé wa, yóò yé wa lọ́la.
Nàìjíríà sì máa pín.
Ó dà, a ti gbọ́.
Nàìjíríà sì máa pín.
Àṣẹ. Ẹ bá wa gbóhùn sókè, màmí, lórí fóònù.
Ẹ kú ètò mà. Ẹ nípa ọ̀rọ̀ lílọ láti lọ Yorùbá. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ó wà dicey bákan, ó rí bákan. Èmi ò ń ṣe politician, mi ò gba ti àwọn politician bọ́n ṣe ń ṣe. Bàbá Tinubu náà, ó ní tiẹ̀ lára, but tá a bá wò ó, tá a bá gbé kalẹ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, ókè, ẹ wo gbà tí Buhari, gbà tó wà láyé, gbà tó débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe tọ̀wọ́n èèyàn ẹ̀. Anybody nínú àwọn candidates tó wà nílẹ̀ yìí, tẹ bá ní ẹ torí pé ẹ like Tinubu o, ẹ ṣe o nǹkan kan, tẹ bá dìbò fún Àtìkù, á tọ̀ yín, á wọlé, mission àwọn Fúlàní ló máa bẹ̀rẹ̀ sí ní carry out. Tẹ bá ní ẹ ó dáa o, Òbí ni o, òtẹ́ǹtì ni o, igbá kan àwọn kan, báwo lẹ ṣe mọ̀ pé tó má tàn yín, tó bá wọlé, tó bá di bí ọdún kan àbí 2, àwọn Fúlàní ò ní gbà lọ́wọ́ ẹ̀? Tó bá dẹ̀ wọ ọbẹ̀ gan-an, ṣé ó rán yín níṣẹ́ ni? Kò bá yín tán náà. Oníkálukú ló ń ṣe kíni tó ọmọ ìyá ẹ̀ tó bá ti débẹ̀. Mi mọ nǹkan tó fà á nìyẹn, bí Nàìjíríà mọ́ structure ẹ̀ nìyẹn. So tóun náà bá débẹ̀, ẹ má rò pé bóyá ó máa ṣe tiyín kan àbí nǹkan. Èkó yín yẹn gan, wọ́n máa gbẹ́sẹ̀ lé many things. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ gbà pé kán ṣe yẹn, wọ́n máa wá ṣe é. So kí la fẹ́ ṣe ju pé ká gbájúmọ́ títí wa? Tí ọ̀rọ̀ títí wa dẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá, ó rí bákan báyìí. Ọlọ́run kó ṣàánú wa. A kì í bóyá torí ìwé ta kà ní, a kì í support ara wa. Ẹ wo orú ti Chief Sunday Igboho ta sọ lẹ́ǹkan sìn, àwọn mélòó ló dìde tó dìde gbogbo ìgbà tó ń gbé máa yẹn, tó ń ṣe gbogbo ẹ fílẹ̀ nìkan fún wọn. Ókè, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ ń bí ìsẹ́ ní ẹ a máa jà ní o, a máa ṣe kí lẹ rà sílẹ̀. Àwọn Ìgbò tẹ́ rí yẹn, wọ́n ní nǹkan ìjà sílẹ̀ o. Ṣẹ́ẹ̀ṣì ń gbọ́ mi mà?
Àwa pẹ̀lú ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́ wọn? Kó ẹ pé mi nìkan ni mò ń gbọ́ wọn o. Please, are you hearing now? Torí Ọlọ́run, ẹ dákun o.
Wọ́n ní nǹkan ìjà. Ẹ rò pé oògùn nìkan náà máa ọba tó ń gbé yẹn, ó lóògùn lára, ṣùgbọ́n ńgbà táwọn bíi 20 wọlé tọ̀, ṣó easy bẹ́ẹ̀ yẹn ni? Tó wáyé pé nìkan lẹ fẹ́ fèsì àbẹ́yàn méjì, ẹni pé tẹ bá lo nǹkan sára àbí nǹkan, ńgbà tó ń rí pé nǹkan táwọn gbé wá ọ̀ràn, wọ́n gbé lódindi ni. So kí la ní sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Kí ṣé ká kàn máa fẹnu sọ̀rọ̀. Àwọn Ìgbò, wọ́n máa ń sọ fún wa pé ṣe rí kán dún anything. Oní Buhari ló ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Oníṣẹ́ rí wọn, wọ́n ti ready, wọ́n ní nǹkan sílẹ̀, wọ́n ní nǹkan tó ń gbé wọlé, tó ń ti gbé wọlé sílẹ̀. Wọ́n náà máa ń wo wájú ibi tí nǹkan ń lọ, bẹ́ẹ̀ bí àwọn Fúlàní ṣe ń wò. Ṣùgbọ́n àwa, ibi tó wọ́n yan olóyè Sunday Igboho, àwọn kan náà tún dìde tí ò tẹ̀ tún ṣe ọmọ Yorùbá, ọmọ Kogi, ó lóun fẹ́ form security, gbogbo kinní yẹn. So kinní yẹn wà dicey. Bàbá Tinubu dẹ̀ ní nǹkan tí mi ò kàn like ni pé àwọn ọ̀rọ̀ olóṣèlú wọn, gbogbo ìgbà tí Buhari ti bẹ̀rẹ̀ sí ní di pé ó wà ń bẹ̀ ńgbà yẹn tí wọ́n ń pa àwọn àgbẹ̀, ló yẹ kí wọ́n ti jókòó round the table, àwọn àgbààgbà wa, pé ṣé afẹ́jọ wà àbá ń lọ. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn kí bàbá Tinubu tó wá dìde pé èmi ló kàn. A ṣẹ̀ṣẹ̀ wá padà sínú ọ̀rọ̀ Nàìjíríà yẹn, toró ti sú everybody gbà yẹn. So nísìnyìí, bàbá yẹn náà, a máa fọgbọ́n ṣe, kò kàn lè bọ́ síbẹ̀ kó pín Nàìjíríà, kò possible, kò easy bẹ́ẹ̀ yẹn. So ọ̀rọ̀ tó ń mì nínú bàbá yẹn, ọ̀rọ̀ máa ń mì nínú ọbẹ̀ àbí báwo náà nínú àgbà, ọ̀rọ̀ tó wà ní bàbá yẹn náà tí ò lè sọ síta àìmọye, torí àwọn Yorùbá wa yìí náà wọ́n le.
Màámi, màámi, ṣé a lè trust àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá?
Ah, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Including Tinubu o, including Tinubu, ṣé a lè trust wọn?
Including Tinubu.
Yes.
Ah, oh.
Can we trust them?
Bóyá 40% àbí 30% náà fi like ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ yẹn.
So that's their failures.
Politics gbé wọn lọ tán. Ẹ wọ wọn bá wọn ti ná wọn natural resources, kálukú wọn ò ní interest ìlú mọ́, owó ni kálukú ń wá. So bàbá Tinubu náà kí ọ̀rọ̀ ipò àtagbára Ó wà nínú kíní wọn. So the only thing 30% àbí 35% ta ní ni pé bóyá, ok, bóyá tó bá fẹ́ lọ, wọ́n lè máa wò pé ok, wọ́n lè, the only thing tó lè ti kọ́ restructure, kọ́ dẹ̀ fi clause sí. Tó bá fi clause sí, clause yẹn mì pé ẹlòmíì ò lè wá síbẹ̀ láti wá change ẹ̀ mọ́. Clause pé lẹ́yìn ọdún 2 3 kan, ẹni tó bá fẹ́ lọ lè lọ, kọ́ má máa tie anybody down pé dandan kò lè lọ.
Màámi, as at now tá à ń sọ̀rọ̀ yìí, ó wà nínú constitution Nàìjíríà pé self determination is not a crime.
Yes, it's not.
But we are demanding for self determination and wọ́n ń pa wá, wọ́n ń léèyàn, wọ́n ń múyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Ṣé rí, ẹ máa gbọ́, self determination yàtọ̀ sí pé ẹni tó bá fẹ́ lọ.
Òun náà ni self determination, èèyàn lè lọ.
Self determination, ok, èèyàn mélòó ni wọ́n máa dá lóhùn báyìí?
So So tí lásìkò Tinubu tàtọ́pá fẹ́ lọ, tí wọ́n jẹ́ ká lọ yìí, tẹ́lẹ̀mí náà bá débẹ̀, òun náà máa ṣe bí Tinubu ni.
ní dá anybody lóhùn. Ó máa ṣe o. Wọ́n á ní pé ẹ ṣẹ̀ṣẹ̀ wá rí ránṣìn pé èèyàn yóò sí bẹ́ẹ̀ sìn lẹ ṣẹ̀ṣẹ̀ wá Wá tó lé kí ó máa le gan o.
Ó dáa.
Gbogbo nǹkan tí bàbá Tinubu kàn ń rò pé òun fẹ́ tún ṣe, òun fẹ́ ṣe kinní yẹn, ó kàn bóyá ó kàn fẹ́ fìyẹn túnlẹ̀ Yorùbá ṣe àbí tún gbogbo everywhere ṣe, kó ní kálukú lè wà comfortable láyé rẹ̀ kó lè pín.
Ó dáa. Ó dáa. Ẹ ṣeun mà.
So à ń láti wá nǹkan tá a máa ṣe, but tá a ní nǹkan ìjà, ta ló fẹ́ fara.
Màámi, a ní nǹkan ìjà, ní nǹkan ìjà ṣẹ́rí, a ní nǹkan ìjà, ní nǹkan ìjà yìí, ọkọ̀ fi ń dè wá mọ́lẹ̀ ni.
Ẹ̀hẹ̀n, tọ̀.
A ní nǹkan ìjà o, a ní.
Ìbọn máa wà lára ẹ̀ mà.
Èmi ò pè fógun o, èmi ò pè fógun o, èmi ò pè fógun o.
Àpè fógun bọ̀.
Ṣùgbọ́n tó bá dójú ẹ̀, àwọn àgbààgbà wa tí wọ́n kówó pamọ́, wọ́n máa kówó jáde.
Akọ̀dákẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti kó bọn yí wa ká àdẹ̀dákẹ́.
Ẹ màámi, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ìgbà tí wọ́n pa àwọn ọba léraléra, ṣé àwọn ọba wọ̀ pé meeting?
Bẹ́ẹ̀ni.
Tó bá wọlé, tó bá ṣe, táwọn Fúlàní bá ya bolẹ̀, tálíkà lè sá lọ sí Kútọ́nù, tálíkà lè gba Mediterranean lọ sí anywhere. Àwọn náà lè wá ṣọmọdọ̀ nílùú òyìnbó, wọ́n máa kó nǹkan jà jáde, wọ́n á padà, àwọn bàbá yẹn, wọ́n á padà kówó jáde.
Wọ́n tún lè ṣe, ẹ mọ̀ nǹkan tí.
Wọ́n ẹ̀ kówó jáde, tó bá dé, Fúlàní bá dé, gbogbo yín lè máa kówó ọwọ́ yín jáde.
Àwọn ọba, àwọn olórí ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ nǹkan tó tún lè ṣe ni pé bí bàbá Tinubu tó kú òun bẹ́ẹ̀, bọ́n ṣe gbé Amẹ́ríkà sí ẹ̀, tó ń gbé military base sí north, kán gbé sí south west.
The truth, send request.
Kán gbé sí south east, kán gbé military base láti ta, bó jẹ́ Israel ni, bó jẹ́ Amẹ́ríkà ni, ṣùgbọ́n àwa ò fẹ́ Iran torí already àti rọ́wọ́ wọn nínú nǹkan tó wà nílẹ̀.
Ó dà.
Kán gbé sílẹ̀ Yorùbá, kán gbé sílẹ̀ Ìgbò, kán gbé sí gbogbo six geopolitical zone fóníkálukú.
Ó dà, màmí, ẹ ṣeun gan.
Kán dẹ̀ fi síbẹ̀ pé ẹ lè lọ.
President Tinubu ti ṣe yẹn already.
Oníkàkú á lọ Easily. Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ lọ wò ó, gbogbo six geopolitical zone ni President Tinubu ti ṣe lọ́ ti ṣe yẹn sí. Wọ́n ti pín gbogbo àwọn Wọ́n ti pín gbogbo àwọn yẹn, six geopolitical zone: south west, south south, south east, north central, gbogbo ẹ̀ pápátá ni Tinubu ti ṣe, ó ti ṣe.
Yorùbá òye ṣe mọ̀ pé mo sọ fún yín pé Tinubu ń gbìyànjú.
Kí ló ṣe síbẹ̀? Kí ló ṣe síbẹ̀?
Wọ́n ti pín àwọn nǹkan wọ́n ti pín
Military military American military base ti wà ń bẹ̀.
Ah, irọ́ onírọ́. America base bẹ́ẹ̀ ó wà ní six Ah, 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 APC lórí irọ́, APC ẹgbẹ́.
Kò sí American military base. Àwọn Kò sí America.
Wà north.
America base lórí irọ́.
Kò sí, kò sí.
Ṣẹ́rí ẹ̀yìn tẹ ẹni sùúrù, ẹni sùúrù. Ṣẹ́rí ẹ̀yìn tẹ wà lórí TikTok, ẹ pé gbogbo yín lẹ drop, èmi kọ́ ni mo drop yín. Tó pẹ́ wà lórí page yìí, ẹ bá wa power tap, ẹ ṣe drop kù méjì, àwọn méjì tó kù gan lè drop at any time because kò sí power tap. Àdó mi fẹ́ lọ ní gẹ̀gẹ̀ lọ́rùn torí pé mo fẹ́ power tap. Sọ ká méjì yẹn máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ọmọọba.
So sister mi, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé President Tinubu, even tó fi dé orí àwọn ibi táwọn training, ibi tó ti ń gba training, ìkan ti wà lóṣogbo, President Tinubu ti gbé wá sí Òṣogbo. Sọ̀rọ̀ mi yé yín? Kò ń ṣe pé gbogbo ẹ̀ north ní gbogbo ẹ̀ máa wà, kò sí gbogbo yẹn mọ́. President Tinubu ń ṣe gbogbo, ó ń ṣe oríṣiríṣi fún Yorùbá.
Yo fún yo ẹ má dàpọ̀, ó ń ṣe kankan fún Yorùbá o, Yorùbá àbí fún Fúlàní?
Ó ń ṣe fún àwa Yorùbá.
Kí ló ṣe fún wa?
Ó ń ṣe fún àwa Yorùbá.
Kí ló ṣe fún wa náà? Kí ló ṣe fún wa? Ẹ dákun, tó ṣe fún wa náà.
Ó dẹ̀ ṣe fún àwọn other zone náà.
Àní àwa ò jiyàn other zone. Kí ni Tinubu ṣe fún àwa Yorùbá? Kí ló ṣe fún àwa Yorùbá?
Gbogbo nǹkan ogun Nàìjíríà tí wọ́n ń kó tó ẹ pé gbogbo ẹ north ní gbogbo ẹ base sí. President Tinubu ti ó ti wọ́n ti di wọ́n ti dismantle gbogbo ẹ̀, wọ́n ti share gbogbo ẹ̀ káàkiri.
Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, ẹni sùúrù. Eléyìí tó fẹ́ play fún yín sìn, Ìtò fi ṣẹlẹ̀ ń sì kò tí tó 1 hour nìbàdàn.
Ẹ lè sọ pé kí yẹn má ṣe é.
So a lè wáyẹ̀ tí kò máa jáwé èèyàn gbọ́n jẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ kó àwọn èèyàn nìbàdàn nísìnyí ní èní 18th
Ṣé sister mi
of March 2026. À ń gbọ́ yín.
Reality, ṣé ó possible even ní ìlú tá a wà yìí gan, Amẹ́ríkà tẹ wà yẹn, ẹ wo bí security ṣe wà tó, ẹ wo bí wọ́n ṣe ń, ẹ wo iye èèyàn tí wọ́n ń gbé ìbọn tó fi yìnbọn pa ní every day ní Amẹ́ríkà. Ṣé a máa ní security wọn ní security tó ní?
Tó bá pa èèyàn 10 lamẹ́ríkà, mẹ́jọ máa rí justice. Ah. Ẹ má fi Amẹ́ríkà, ẹ̀yin èèyàn bá wa dá sí, ẹ má fi Amẹ́ríkà wé Nàìjíríà.
A sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa dáa. A sọ pé nǹkan tó dáa ni kọ́ máa jẹ́ àwọn èèyàn wa gbé. Sọ̀rọ̀ mi yé yín?
Ẹ.
And then man tí wọ́n ń criticize Tinubu, Olúfẹ́mi tó ń criticize Tinubu pé ó lè ní kíníkan kíníkan, ó lè wo ní Tinubu jà yín? Ẹ sọ bí tó ti lọ jà, tó ti jà yín ló lè.
Bàbá wa, lórí péjì oníkàlùkù ló ní right opinion ẹ̀.
Yìí fund, ó fund NADECO nígbà tí gbogbo nǹkan le fún àwa Yorùbá. Máa yìí ṣiṣẹ́ ní Exxon Mobil. Òun ní treasurer abẹ, òun ní treasurer abẹ. Jamani máa yìí, Jamani, ẹ máa sọ pé máa yóò ní kò níṣẹ́ tó ṣe, kò ṣiṣẹ́ ní àwọn organisation tó ti lágbára rí ni. Tẹ́lẹ̀ sọ pé owó ẹ ó lè ní this and that, ó lè ló jà yín. Ẹ wo ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wo nígbà tí Buhari fi tó fi kúrò ńbẹ̀, kò gbégbèsè ẹ̀rọ kan pé kọ́ lè fi Chief Sunday Ìgbòho lẹ̀. But bàbá yìí ṣe kí ni? Ọ̀nà mẹ́mẹ́ ní òní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi sídìí ọmọ. Ó ṣe kí ni? Ó fi Chief Sunday Ìgbòho sílẹ̀ sí yìí. Security ilẹ̀ Yorùbá, Chief Sunday Ìgbòho náà tún fẹ́ gbé fún. What else? Yet náà ẹ̀ dẹ̀ ń kún máa dẹ̀ ń condemn Tinubu, ó lè ní, ó lè, ó jalè ní, ó ṣe this and that. Ah, ah, yóò jẹ́ mélòó tí àwọn Ìgbò. Ok, ẹ wo Nnamdi Kanu. Ẹ sọ pé wọ́n ti kó ammunition. Ẹ wo nǹkan tí Nnamdi Kanu ṣe. Bó ṣe wà yẹn, grace of God ló lè yọ Nnamdi Kanu kúrò níbi tó wà yẹn. Grace of God, grace of God ni. Chief Sunday, àwa Yorùbá, àwọn ògbé irú gbèsè ló pé ká máa kó wọn kiri. Nǹkan tó yọ Chief Sunday Adéyẹmọ yẹn, tó bá pa bá go route nǹkan tí Kanu ṣe, tó pé ó pa àwọn military, ó pa ọlọ́pàá, ó tún pa àwọn èèyàn ẹ̀, àìmọye Yorùbá náà tó tún fẹnu kó. Tó bá pé route táwa gbé gba nìyẹn ni, ṣé ẹ fi pé sí Sunday Igboho má lè dẹ́ni tó máa rìn máa yan fanda ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́jọ́ tèmi? Kò ní lè rìn yan fanda. Púpọ̀ àwa Yorùbá gan tá wà lẹ́yìn ẹ̀, à ní lè jẹ́ni tó máa rìn yan fanda. Púpọ̀ wa ló máa lórúkọ wa máa ti wà lórí kíní débi pé à ní lè lọ Nàìjíríà gan. Èyí tó bá lè lọ Nàìjíríà, wọ́n máa gbé. Èyí tó bá tẹ̀ tó wá jẹ́ èyí tó wá wà wanted jù pẹ̀lú relationship President Tinubu pẹ̀lú àwọn other world leaders yìí, wọ́n á gbé wa padà sí Nàìjíríà. Èmi ní belief pé tí a bá gba Nàìjíríà, tá a bá gba Yorùbá nation, mo ní belief pé before tí President Tinubu tó bá re-elect, tí ẹ tó bá wà re-elected, ní agbára Ọlọ́run, bá máa padà sí regional government. From regional government, àwa lè wá sọ pé òkè, a fẹ́ kúrò pátápátá. Ok, tá bá sọ pé a fẹ́ lọ sí yìí, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ gbogbo ayé pariwo nígbà ayé Buhari báyìí ṣe gbẹ, níbo ló já sí? Wọ́n kàn máa pa púpọ̀ àwọn èèyàn wa dànù ni. Kò tẹ̀sí wọn tó máa ṣẹlẹ̀. The whole world á condemn ẹ̀. Wò bí Israel ṣe ṣe fún Palestine tó, wọ́n condemn náà ni. Kò sí wọn tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ẹni tó kú ló kú ní tiẹ̀, òun ní tiẹ̀ gbé.
Bàbá, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ Tinubu báyìí, ó ṣe kinní kan fún wa nílẹ̀ Yorùbá. Ṣé iye tí Fúlàní ń ra epo, tí Ìgbò ń ra epo kọ́ ni Yorùbá ń ra epo? Àbẹ́pọ̀ tí wàá dínwó?
Amẹ́ríkà ń sìn yín, èlò náà ń repo lamẹ́ríkà? Èlò náà ń repo lamẹ́ríkà? Àwọn táwọn UK, àmọye táwọn repo ní táwọn repo tẹ́lẹ̀, àmọye táwọn repo ń sìn yín, àmọye ìyàrá kan nílùú yìí ń sìn yín, ẹ máa ní.
Bàbá, èló ni salary yín per hour?
Ẹ fẹ́ ṣe Amẹ́ríkà, UK ìwé Nàìjíríà. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Wà kálẹ̀ ń wù yìí o. Èló lẹ́yìn ń gbà pa á wà?
Ṣé rí, tá a bá máa sọ̀rọ̀ salary, kò ṣe salary àásọ̀ yẹn, ó ń wà unfair sí àwọn èèyàn wa.
Iye tó ń ta epo lọ́wọ́ yìí nísìn, ẹ sì lè ẹ ní sùúrù sà. Iye tí wọ́n ń ta epo lọ́wọ́ lamẹ́ríkà nísìn, ẹ sì lè repo sí mọ́tò yín, kẹsàn bills yín, kówó oúnjẹ tó ṣẹ́kù, kẹ́tọ́ fowó ránṣẹ́ sí Nàìjíríà. Ẹ tó gba 70,000 ní Nàìjíríà sìn, ó fẹ́ ra epo 1,500 àbí 1,400.
Ṣèbẹ́yìn nìyẹn. Àwa náà ti wá sí Amẹ́ríkà yìí rẹ̀, àmọ́ bí poverty ṣe bó ṣe wà reading all over
Compare to Nigeria, compare to Nigeria.
Àmọ́ bó tó yẹ pé tent, wọ́n máa ta tent lọ ní ẹgbẹ́ àdúgbò mẹ́ta máa dàbí ghost town ni.
Ẹ sọ̀rọ̀. Godless, Godless, ẹ yẹ kéèyàn bá wa dá sí, ẹ kéèyàn bá wa dá sí. Ah, bàbá yìí, ọ̀rọ̀ yín ó lágbára púpọ̀. Ẹ̀ dẹ̀ sí Nàìjíríà, ẹ bá wa dá sí.
Ẹ jọ̀ọ́, ẹ ká lẹ́mọ̀jáde.
Ẹ kú dédé àsìkò yìí.
God bless you. Àmúdẹ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú tẹ́ a jọ ń wo ètò.
Ah, ah.
Mo gbàgbọ́ pé lágbára Ọlọ́run àjọ délẹ̀ ìlérí.
Àṣẹ.
Ṣe rí ẹni tí ó ìrìn àjò Yorùbá Nation bá yé, á mọ̀ pé ohun tó wà nílẹ̀ báyìí ó kọjá ọgbẹ́lẹ̀ tẹ́yìn wò yẹn. Ẹ̀yin ò wò pé game ìgbẹ̀yìn ni Tinubu ń play lọ́wọ́ báyìí. Tinubu ń try láti play game ni. Lóòótọ́, adúpẹ́, ó gbà, ó dáríjì olóyè Sunday Igboho. Bí ò bá fi í lẹ̀, ẹlòmíì á fi í lẹ̀. Ohun tọ́lọ́run ti kọ́ ni yóò wá sí ìmúṣẹ. Òun náà ń pìpì ara ẹ̀ lẹ́yìn case náà Fúlàní bá máa dojú ìjà kọ ni.
God bless you.
So ta ló sọ wípé gbogbo tí Tinubu ń ṣe, ó fẹ́ fi favour Yorùbá? Ever since tí Tinubu ti wà ní gómìnà ní Lagos State, even nígbà tó wà senator, ó wà lára àwọn tó ju àga ní senator, kí náà sí senator náà pẹ̀lẹ́ náà nígbà yẹn. Ìgbà tó di gómìnà, ẹ mọ iye nǹkan tí Tinubu tó enforce sí Lagos State ni. Òun ló generate cash.